Níbi tí Wàsíù Tẹ̀wọ̀ndé àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ti ń já fóònù gbà lálẹ́ ọdún Kérésì lọ́wọ́ ti bá wọn. Ẹní bá rí fọ́tò àwọn afurasí ọ̀daràn mẹ́rin yìí, bí gbogbo wọn ṣe kó fóònù dání yáyáyá, èèyàn á kọ́kọ́ rò pé wọ́n ń ṣèpolówó fóònù tí wọ́n fẹ́ tà ni. Àmọ́ kò rí bẹ́ẹ̀, wọn ò polówó fóònù. Níṣe làwọn eléyìí ń já fóònù gbà lọ́wọ́ àwọn èrò tó ń bọ́lẹ̀ nínú mọ́tò àtàwọn tó ń rìn nírònà. Ọmọ fìríǹdì ọ̀kẹ́ alọ́kólóhunkígbe ni wọ́n. Bí wọ́n ṣe ń gba fóònù ni wọ́n ń jí káàdì ATM àwọn ẹni ẹlẹ́ni. Ìdí ìwà burúkú náà sì lọ́wọ́ ti bà wọ́n. Orúkọ àti ọjọ́ orí àwọn afurasí ọ̀daràn náà ni Wàsíù Ọláwálé, ẹni 30 ọdún, Adébáyọ̀ Ọlátúbọ̀sún, ẹni 20 ọdún, Wálé John, ẹni ọdún 28, àti Uche Ugwu tí wọ́n lóun lólórí ikọ̀ adigunjalè yìí, ẹni ọdún 25 péré ni. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fàlàròyé sọ pé nǹkan bíi aago 7:30 àṣálẹ́ ọjọ́ Kérésì kù ọ̀la, ìyẹn ọjọ́ 24 oṣù kejìlá yìí, lọ́wọ́ pálábá wọn ségi nígbà tí ẹnìkan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jà lólè fóònù àti káàdì ATM rẹ̀ fi gbé ta ìtòsí ọgbà ẹlẹ́wà tí wọ́n ń pè ní MKO Abiola Garden, níbi táwọn èèyàn ti máa ń lọ gbafẹ́ lágbègbè Ọjọ́ta ni. Ariwo yìí sì làwọn ikọ̀ ọlọ́pàá ayárabíàṣá Rapid Response Squad RRS tó wà nítòsí gbọ́ tí wọ́n fi gbáyà wọn. Mẹ́ta nínú àwọn afurasí náà lọ́wọ́ bà lálẹ́ ọ̀hún. Àwọn yìí náà ni wọ́n sì ran àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́wọ́ tí wọ́n fi lọ mú ẹnì kẹrin wọn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ ọdún Kérésì gan-an. Nínú ìwádìí táwọn ọlọ́pàá ṣe, Tẹ̀wọ̀ndé ni ọ̀kan nínú wọn tí wọ́n porúkọ ẹ̀ ní Wàsíù Ọláwálé. Wọ́n ní inú oṣù karùn-ún ọdún yìí ló ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́wọ̀n, àmọ́ ìdọ̀bálẹ̀ ti dára fẹ́jọ́ lọ́rọ̀ tiẹ̀. Bó ṣe ń jáde lẹ́wọ̀n náà ló tún kí ara bọ iṣẹ́ adigunjalè lákọ̀tún. Ọ̀gá àgbà ikọ̀ RRS CSP Ọláyínká Ẹgbẹ́yẹmí ti sọ pé ó ti ju àwọn èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lọ tí wọ́n ti wá fẹjọ́ sùn pé àwọn ọmọọjà àgbà yìí já àwọn lólè fóònù àtàwọn dúkìá wọn nírònà. Ṣá wọ́n ní ìwádìí sì ń tẹ̀síwájú àti pé wọn yóò fojú gbogbo wọn balẹ̀-ẹjọ́ láìpẹ́ lẹ́yìn ìwádìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.